Fàdèyí Olóró ti kú o. Gbajúgbajà ìràwọ̀ òṣèré tíátà ilé wa ní Òjó Arówóṣafẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Fàdèyí Olóró ti jáde láyé. Ọkùnrin náà mí èémí ìkẹyìn ní ilé rẹ̀ tó wà lẹ́yìn oko Ọbásanjọ́, ìyẹn Ọbásanjọ́ Farms ní Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọ̀kan nínú àwọn tó ń ṣètọ́jú gbajúmọ̀ onítìátà yìí ló lọ ṣàbẹ̀wò sí i lówùúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹta yìí, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ láti mọ ipò tí ìlera bàbá náà wà kó tó máa bá tiẹ̀ lọ. Àmọ́ nígbà tó dé ilé náà, títì panilẹ̀kùn wà, kò sì jọ pé bàbá náà tí ì jáde bọ́ síta láàárọ̀ ọjọ́ Túsídẹ̀ẹ́ yìí. Ọkùnrin yìí sọ f'Aláròyé pé òun pe bàbá gẹ́gẹ́ bóun ṣe máa ń pè wọ́n tí wọ́n sì máa ń dá òun lóhùn, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí kò gbúròó kan. Ó lóun kanlẹ̀kùn títí, síbẹ̀ ẹnìkan ò fèsì. Èyí ló mú kára fún un pé irú oorun àsùnwọ̀ra wo ni Fàdèyí sùn yìí. Ló bá lọ ké sí ọmọ bàbá náà àti ọkọ rẹ̀ nílé táwọn ń gbé tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílé Fàdèyí. Gbogbo wọn sì jọ dàrẹ́ ire lọ síbẹ̀. Nígbà tí wọ́n gbálẹ̀kùn títí tẹ́nìkan ò fèsì, wọ́n ní láti já ilẹ̀kùn náà, wọ́n sì bá Òjó Arówósafẹ́ lórí ibùsùn rẹ̀. Àmọ́ kì í ṣe oorun ló sùn, àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin ni. Wọ́n gbé e lọ sílé ìwòsàn ìjọba tó wà lọ́tà. Ibẹ̀ ni dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ fún wọn pé Fàdèyí Olóró ti kú. Ṣá wọ́n ti gbé òkú rẹ̀ lọ sílé ìṣòkú lọ́jọ́ Omega Mortuary tó wà ní Sango. Wọ́n láwọn mọ̀lẹ́bí yóò máa kéde bí ètò ìsìnkú yóò ṣe lọ sí láìpẹ́. Tẹ́ ò bá gbàgbé, òdú ni Fàdèyí Olóró lágbo eré tíátà lásìkò eré orí ìtàgé kó tó di ti sinimá àgbéléwò. Ọkùnrin tó fẹ́ràn láti máa kópa akọni olóògùn náà fakọyọ nínú àwọn eré àtijọ́ kan tí olóògbé Jimoh Aliu ṣe tí wọ́n pe àkọlé rẹ̀ ní Àrélù, Fọpomọ́yọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun àti olóògbé Fọlákẹ́ Aliu táwọn èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi pitú gidigidi nínú eré ọ̀hún. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn ni wọ́n gbádùn òṣèré tó jáfáfá tó sì ń fi gbogbo ara ṣeré yìí. Àmọ́ kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbò. Àìsàn ọlọ́jọ́ pípẹ́ kan tó ti dá bàbá náà gbálẹ̀ láti ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló dìde ìrànlọ́wọ́ fún un, síbẹ̀ àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.